Ọmọ Yorùbá, a máa kú oríire o, a kú oríire. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá Tinubu tún ti gbé ìgbésẹ̀ ayọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Ìgbòho, lórí wípé olóyè Sunday Ìgbòho, àwọn ló gbọ́dọ̀ jẹ́ olórí gbogbo security ilẹ̀ Yorùbá fún ètò ààbò ni? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV níjọ ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ mọ̀ wípé bàbá Tinubu ti ń ṣòro má lè gbàgbé kan fún wa nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho? Torí ọ̀pọ̀lọpọ̀ ní ó tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo pé à Sunday Ìgbòho la fẹ́ kó jọ lórí security ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ màá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ṣé ẹ mọ̀ pé látàrí pé à ń fẹ́ kí olóyè Sunday Igboho kó jẹ́ olórí gbogbo security ilẹ̀ Yorùbá, ìyẹn South West, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ Gani Adams náà, àwọn náà jáde lórí ẹ̀? Àwọn náà ń pariwo pé ẹ bàbá Tinubu o, ọ̀gá tiwọn làwọn fẹ́ kó jẹ́ olórí gbogbo security ilẹ̀ Yorùbá. And mind you, tí ẹ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé Gani Adams náà ti sọ kínní yẹn tẹ́lẹ̀? Ó ní tó bá fi òun jẹ olórí gbogbo security ilẹ̀ Yorùbá pátápátá, wípé òun máa ṣètò ààbò tó péye fúnlẹ̀ Yorùbá. Ẹ máa rí i pé bàbá Tinubu dọ́gbọ́n fi style dodge ọ̀rọ̀ yẹn allegedly nígbà yẹn. Nǹkan allegedly, nǹkan tí mo rí pò fà á tí bàbá Tinubu fi dodge ẹ̀ ni pé bàbá Tinubu máa wo ẹni tó competent. Ẹ ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà yẹn gan máa yí jáde, ẹ̀ Asari Dokubo, òun náà ní ẹ òun náà fẹ́ jẹ olórí gbogbo security Nàìjíríà. Gbogbo àwọn kìíní yìí ni bàbá Tinubu fi ń wò ẹni tó bá dẹ̀ máa ṣe á ti ní good record lórí ọ̀rọ̀ security ilẹ̀ Nàìjíríà. Ṣé wá rí, ṣe ló wá dàbí pé ó wá di competition láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Bí Askari ṣe ń pò ó, bẹ́ẹ̀ náà ni Gani Adams pò ó, bẹ́ẹ̀ náà ni àwa ọmọ Yorùbá pariwo pé Sunday Igboho ni kó gbé fún. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, olóyè Sunday Igboho wá sọ statement kan nígbà tó fi ń jà sí aṣáájú yìí. Olóyè Sunday Igboho ní ó ṣeé ṣe o, àwọn ò ní pé dandan dandan kó fi àwọn jẹ olórí o fún gbogbo South West yìí o, ìyẹn ní security, ṣùgbọ́n ẹnikẹ́ni yóò bá wù kí wọ́n fi jẹ olórí, bàbá ní àwọn máa fún ẹni náà ní full support. Ẹ nǹkan tó lè Sunday Igboho sọ nígbà yẹn nìyẹn. Wọ́n làwọn máa fún ẹni náà ní full support, báwọn ṣe tán láti fún ẹni náà ní full support, kó ṣáà ti jẹ́ pé ìlọsíwájú á ti bá ilẹ̀ Yorùbá. Nǹkan tó jẹ àwọn lógún nìyẹn nígbà náà. Náà àwọn ọmọ Yorùbá, ibi tí ojú ọ̀rọ̀ wà rèé. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn àgbààgbà májòbàjẹ́ ilẹ̀ Yorùbá ẹ wọ́n ṣe ìpàdé lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho? Allegedly, àyẹ̀ gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn bàbá yìí wá na bàbá wa bàbá Tinubu, wọ́n rawọ́ ọ̀rọ̀ sí i pẹ̀lú bàbá Professor Banji Akíntóyè, allegedly, wípé tó bá ṣeé ṣe o, kí wọ́n fi ọmọ Adéyẹmọ kí wọ́n fi jẹ́, nítorí pé Sunday Igboho ó tó ká ojú ẹ̀. And gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn ọba ilẹ̀ Yorùbá kankan díẹ̀ ni wọ́n ti péjọ, wọ́n ti ṣèpàdé. Allegedly, a gbọ́ wípé wọ́n ní Sunday Igboho, ìyẹn bàbá wọn lóyè Sunday Igboho, ní àwọn yàn gẹ́gẹ́ bí olórí security ilẹ̀ Yorùbá tí ó ṣe é fọkàntán, tí ọkàn wọn lè balẹ̀ lé lórí tó bá fi jẹ olórí security ilẹ̀ Yorùbá. Eléyìí ni àbájáde èsì ìpàdé tí wọ́n ṣe ní ìlú Àbújá. Ṣùgbọ́n lórí pé kó má bàa bàjẹ́ náà, àwọn àgbààgbà sì tún sọ́mọ̀ ara wọn jọ, ìyẹn nínú kọ̀rọ̀, lórí pé àníṣe Sunday Igboho la yàn, òun la mọ̀ débi-débi pé tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé bàbá wa Ọ̀ọ̀ni Ìṣà wọ́n sọ kínní kan, ìyẹn kábíyèsí ọba Ifẹ̀ ẹ̀.
Wọ́n ní àwọn máa fún Olóyè Sunday Igboho ní full support, ohun tó bá gbà làwọn máa fi fún un, báwọn máa dúró ti Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé bàbá wa Olúbàdàn náà, àwọn wà lẹ́yìn Olóyè Sunday Igboho digbí, wípé sẹ́ àní ọmọ Adéyẹmọ ìkọ̀kọ̀ ò ní ṣe é, àwọn pọn bàbá wa Sunday Igboho. Ìyẹn ní kọ́kọ́. Ṣe é mọ̀ pé ẹnu ijọ́ mẹ́ta yìí, bàbá wa Aláàfin náà, àwọn náà ti ń dá sí ọ̀rọ̀ Sunday Igboho. Kò ṣe tìjà, ṣùgbọ́n wọ́n ti ń dá sí nígbà tí wọ́n rí i pé Sunday Igboho kájú ẹ̀, ó tó ẹni tó yẹ kó fi jẹ olórí ogun ọmọ ilẹ̀ Yorùbá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ń pariwo pé inú wọn máa dùn tí bàbá wa bàbá Tinubu, tí wọ́n bá lè fi Olóyè Sunday Igboho jẹ olórí security. Òun ni the only person tí àwọn sì lè fọwọ́ sọ̀yà sí. Bẹ́ẹ̀ tí gbogbo wa bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ tá a bá ní parọ́, ṣé ẹ mọ̀ pé àwọn bàbá yìí, òótọ́ ni wọ́n ń sọ, nítorí Olóyè Sunday Igboho ní ẹni tá a lè rí pé ó kájú ẹ̀ jù. Bẹ́ẹ̀ allegedly, àwọn bàbá yìí wá sọ kíní kan, wọ́n ní, mind you, gbogbo ẹ̀yin tẹ́ ń pe bàbá Gani Adams ní olórí gbogbo jagunjagun ilẹ̀ Yorùbá, wọ́n ní ẹ má ṣì gbọ́ o. Wọ́n ní ààrẹ Ìbà Gani Adams, wọn kì í ṣe olórí jagunjagun ilẹ̀ Yorùbá, wípé tá a bá sọ̀rọ̀ olórí jagunjagun ilẹ̀ Yorùbá, ajá lákìkanjú èèyàn tí ò ní ṣakíkanjú ńgbà kan kó tún ya ojo nígbà mìíràn. Àwọn bàbá yìí tún wá sọ kínní kan, wọ́n ní tí wọ́n ti rí akọni irú bíi Olóyè Sunday Igboho tó jẹ́ jagunjagun, wọ́n ní a ti fẹ́ tó bíi 6,000 years tí wọ́n ti rírú ẹ̀gbẹ̀yìn wípé ó jẹ́ olórí jagunjagun tó dẹ̀ jẹ́ ẹni tó fọkàn sìn bíi ti Olóyè Sunday Igboho. Wọ́n ní ó ti pẹ́, ilẹ̀ ti ta sí. Bẹ́ẹ̀ látìgbà yẹn, wọn ò dẹ̀ rí ẹni tó tún ṣakíkanjú bí ọmọ Adéyẹmọ yìí. Ṣé ẹ wá rí wípé àwọn bàbá yìí ò parọ́? Ìdí rèé tó fi jẹ́ pé wọ́n ń pariwo pé àní Sunday Igboho làwọn fẹ́ kó jẹ́ olórí gbogbo security ilẹ̀ Yorùbá, nítorí wípé wọ́n ti rí iṣẹ́ tí ọmọ Adéyẹmọ ń ṣe, kì í ṣe kékeré rárá rárá. Ìdí rèé táwa ọmọ Yorùbá gan fi sọ pé Sunday Igboho, táwa gan fi pariwo pé òun ló kájú ẹ̀. Ẹ má ṣì wá gbọ́ o, àní Gani Adams kò ṣe kankan o. Gani Adams ń ṣe tiẹ̀, ṣùgbọ́n ó jura wọn lọ. Ẹ má jà parọ́ tọ̀ra wa, àfi tá a bá fẹ́ borí Ọlọ́run mọ́ra lókù. Ó jura wọn lọ, ìgbésẹ̀ yẹn kì í jura wọn lọ, tó túmọ̀ sí wípé Sunday Igboho bàbá, wọ́n fi ẹ̀mí wọn la anything tó bá ti papọ̀ mọ́rọ̀ security, ó jẹ wọ́n lógún gan. Ẹgbẹ́ èdè tí Gani Adams pè ńgbà kan, ó ní ìran Yorùbá wọ́n máa ń ti èèyàn ni, ó lóun ò lè jẹ́ kí Yorùbá ti òun pa lẹ́nu akọni. Ṣérú ẹ̀ máa ń ṣẹlẹ̀, ó lè jáde lẹ́nu akọni. Gbogbo kínní làwọn bàbá yẹn náà ń wò pé ẹ̀ à ń fẹ́ ẹni tó máa lè dúró ti Yorùbá tán ni, à fẹ́ ẹni tó jẹ́ pé a ṣe ojo díẹ̀, a ṣàkìn díẹ̀. Ẹ wo ọmọ Yorùbá, bó ṣe ń lọ gangan gan mo ti sọ fún yín yẹn. Tó a máa bẹ ọ bí ẹni bẹṣu, ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà wò, ẹ share. Gbogbo ẹni tó bá là ní dé, ẹ bá wa subscribe. Òun là ní dé bá láàfin sọ pé ó dàbọ̀.